Happy, happy home. Happy, happy home. Happy, happy home. I love my home. Singing happy, happy home. Happy.
Wonderful like no other. Beautiful like what you are. Wonderful like no other. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn lọ.
In fact, you see, Sharon, there's this kind of lifestyle. So you can't just beat them.
Wow.
For real.
All right, last.
The mama, beautiful wifey. How you doing?
Thank you.
Wow.
Ó sọ fún mi pé wọ́n around now.
Ẹ wọ́n ti dé tipẹ́. August visitors ní wájà rẹ̀ máa.
Yeah, we're fine.
Okay.
You know what I mean? Sorry, you know me don't for you understand you came at the right time. You know what I mean? You see, sure, why kò má lè jọ ṣe o. Kò má lè jọ ṣe rárá. We've been here for over an hour and not even a glass of water.
Orí yóò dá, orí yóò dá. Well, you didn't ask anyway.
Juice.
You didn't ask. No.
He should use his discretion. You know what I mean? So please, ìyàwó mi, it's been a while I ate those your delicious delicacies. Jọ, ma like láti jẹ iyán yẹn. Yeah, àti ẹ̀fọ́. Yeah, arówó jẹjẹ, ẹ̀fọ́ arówó jẹjẹ.
Arówó jẹjẹ.
Just come off it. Sorry, Mama, come and take a little time. To buy the get sandwich and orange juice, king coffee as appetizer. You know.
Dessert.
No, orange juice. Me need not to stress.
Wow.
Is that all?
Yeah, that's all. Me need not to stress you. Yeah, what me do now, you know.
Tí mo bá wọ kitchen yẹn lọ, tí mo sóúnjẹ, tẹ jẹ, ó máa pọ̀ ẹ̀jẹ̀ ni.
Yeah. What do you mean?
Tí mo wọ kitchen yẹn lọ, tí mo sóúnjẹ wá fún yín, ṣe mo pé máa pọ̀ ẹ̀jẹ̀ kú ni?
I beg your pardon.
Máa pọ̀ kú ni.
Anu, Anu.
I am serious. Tí mo bá sóúnjẹ fún ẹnu ilé yìí, ó máa pọ̀ ẹ̀jẹ̀ kú ni, ṣé òun ni?
What are you saying?
What am I saying? Mo ní God, mo ní effort láti tún wọnú ilé mi wá wá sọ fún mi pé kí n máa sóúnjẹ fún ẹ.
Are you talking to me?
Fi sílẹ̀, ah, leave me alone.
No, are you talking to me?
Why You are mad. Ó wá sí ilé mi sọ fún mi kí n máa sóúnjẹ fún ẹ, ọmọ ọ̀dọ́ ẹ. Are you mad?
I'm a gangster.
Why you holding me?
Banji, I want to tell you something right now. Your wife is stupid.
Ah.
Yeah, you are.
Say that what?
You are stupid.
I'm stupid.
You are.
Jẹ́ ẹ, bàbá ẹ, gbogbo ara mi. Àwọn ló stupid.
Idiot!
Fi sílẹ̀, fi sílẹ̀. Why you?
See, Banji, with all due respect, your wife is stupid.
Shut the fuck up!
Stupid!
What are you doing,
You don't say shit to me! You don't say shit to me! I will eat you! I will eat you! Are you talking? Stop it! Are you
Stop it!
Are you gonna? Are you gonna? Are you gonna talk to me? Are you gonna talk to me? Are you gonna? Are you gonna?
You can't do that. Hey, you can't do that.
Are you gonna talk?
You can't
I'm a fucking gangster! I'm a fucking gangster! I'm a fucking.
You can't do that.
I'm a fucking gangster!
Do that to my wife.
Àṣà ló ń torí.
What are you telling me? So you don't fuck you don't do shit with me.
Ọ̀gá ti
I said you don't. My jẹ́, I will eat you. My jẹ́, my no, my no, ìyàwó ẹ̀.
Hey,
Yeah!
Ọ̀gá mi, mo dáná, ẹ jọ̀ọ́, bàbá, mo dáná, yé bàbá, ẹ jọ̀ọ́ tó lọ, ọ̀daràn gbé wọn, ẹgbẹ́ wọn.
Kémi wá kémi sóúnjẹ fóun nínú ilé mi, ó wá bá mi tó sọ pé kí wọ́n sóúnjẹ fún ẹ.
Tí kò bá ti pàtàkì.
Ayé máa bàjẹ́ ni. Ayé máa ń sọ rubbish. Orí ẹ̀ ti bàjẹ́.
Kí ló kàn mí pẹ̀lú gbogbo nǹkan tó sọ? Kí ló kàn mí pẹ̀lú gbogbo rubbish tó ń sọ?
Ajá tó ti
Kí ló bá mi sọ? Kí ló bá mi sọ?
Àwọn ọmọ tó ti rí àwọn wèrè tó ń kó kiri ló ń ṣọ̀rẹ́ wèrè kiri, idiot ni ó fúnra rẹ̀.
orí mi tó bẹ̀rẹ̀ tí.
Olùkọ́ ti dàrú. I don't care. At this point, mi ò lọ imọ́. Wọ́n jẹ́ kọ́ lọ́ọ́ sọ̀rọ̀ sí mi.
Gbogbo nǹkan tó bá kò sí.
Ọ̀rẹ́ mi sọ̀rọ̀ sí mi.
Jẹ́ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ sọ̀rọ̀ sí mi, Bàjí. Ọ̀rẹ́ mi kọ́kọ́ ṣe sí. Bàjí was busy for him. Ọmọ náà lọ mi mú ni. Mi ò ní gbà. Bàjí, I swear to God, I ní gbà.
Mi ò ní fọwọ́ kàn, mi ò ní fọwọ́ kàn. Mi ò ní ẹ́bà. Mi ò ní kò sí kan tó ṣe.
Ìyá ti jẹ́ mi o. Bàjí ọ̀rẹ́ nà mi. Ọ̀rẹ́ kọ́kọ́ ṣe sí. O tún wá bá mi lé sọ pé ó fàṣẹ ya. Go! Ah, God, God, God.
Mo rí ìdí pàtàkì kan tó fi ṣẹ́gi tó
Mi nígbà o. Mi nígbà. Wọ́n ná mi fún ni.
Ajá tó ti ń jùrù mọ́ni rí dohun tó ń gbó mọ́ni nísẹ̀yìí.
Mercy.
Àṣà lóhun tó.
A kì í tó ní bá rìn ká má tún ní bá sọ. A ti wà pọ́n sìn by it's been years and a rí ẹbí ọ̀rẹ́ mọ́. Be blood, like our blood sister, that's how you are. Kí ló ń ṣẹlẹ̀ ní family ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní home ẹ̀? What's wrong with your marriage? Tẹ́nìtì bá ń ṣẹlẹ̀, sọ fún wa now, àwa nìkan ló ṣáà ní. And let me tell you this, tí home ẹ ò bá dùn, inú wa gan ò lè dùn. You just need to open up to us.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ ni tí gbogbo yín wà lè jú tẹ̀? Nígbà tó kọ́ mi wá fine now. Yes, we are doing good.
Nǹkan tó sọ nìyẹn o. Kò ṣe pé bóyá ọkọ ẹ pé wọ́n fẹjọ́ sùn o. Ṣé mo pé àwa nìkan náà lọ̀rẹ́ tó mọ̀ mọ́ ẹ? Nǹkan tó bá ṣẹlẹ̀ sọ fún wa, ọ̀rẹ́ ọ̀rẹ́ la jẹ́ náà.
Hey babes, òkú ọjọ́ mẹ́ta ò ṣàjòjì sáré. Gbogbo wa a kì í ṣàjòjì síra wa and I won't keep anything from you guys. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílé mi.
Nǹkan ṣẹlẹ̀. Má máa parọ́, kò jẹ́ kó máa parọ́ àtijọ́ wà. Kò ń sọ̀rọ̀ ọjọ́ mẹ́ta, kò sọ̀rọ̀, ó ti pẹ́. Láàárín èmi àti ẹ̀, a mọ̀ pé ilé ò tòrò. Kí ló tó wá ń parọ́? Mercy, má ṣe báyìí. Wo ọ̀nkú yẹn, gbogbo nǹkan tó fẹ́ láyé yìí ló ń fún ẹ. Wọ́n múnú ẹ̀ dùn, wọ́n fọkàn ẹ̀ balẹ̀. Bí èmi ṣe wà ẹ̀, mo fi ìgbéyàwó ẹ̀, mo fi ń tọrọ pé kó lóun jẹ́ kí n rí ọkọ tiẹ̀, kí n rí fẹ́, kọ́kàn mi lè balẹ̀, kémi náà máa lè máa yọ bó ṣe ń yọ ẹ̀. Kò sí nǹkan tó wà lack, òun lówó náà, òun everything lo. Mo fọlá ẹ̀ tọrọ. Wáyé tó wá ń ṣe báyìí tó ń jókòó àrẹ jẹ́ kó fọkàn ara ẹ̀ balẹ̀. Wọn ò dá ẹ láàmú, wọn ló ń da ara ẹ̀ láàmú.
Wọn ò pè wá, wọn ò rojọ́ fún wa, àmọ́ wà tó ń wò dáa. Change wa ẹ. A gbọ́dọ̀ tó ra báyìí ká lè má bàa sùn tọrọ kò dáa. Jẹ́ ká bára wọn sùn tọrọ. Ẹ má bàa rẹ́rìn ní òṣìṣẹ́ máa rí. Ẹ sòótọ́ fún un.
Kò dá Mercy, ìwọ náà sọ̀rọ̀ tí nǹkan kan bá ń ṣẹlẹ̀.
Tọ́pẹ́, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Mo ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín mi àtọkọ mi. A wà okay. Ah ah, kí ló fẹ́?
Ó ti tó, kí ló dé? Alára lára ọ̀rọ̀ ẹni kó pẹ̀lẹ́. Ẹ fi sílẹ̀ kí n tí yín. Ọlọ́rọ̀ tí ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fi sílẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan.
Ó ṣàwà òkè tí ẹ.
I'm fine. Time tí mo ti ẹ̀ bá yín lò gan ti tó. Mo ní láti lọ dáná fọ́kọ mi.
Ṣé kí n sìn? Ṣé kí n sìn?
I have to go.
Ṣé kí n sìn ẹ́?
Ẹ fẹ́ sí mi, ẹ tó bá fẹ́ sí mi nínú yín kẹsì.
Ah!
Bó kí ni gbogbo pálapàla yìí torí Ọlọ́run? Ṣé pé tọ́mọ́ mọ̀tò lọ́nà àbí kí ló ṣẹlẹ̀?
Èmi ní Bánjí àti ìyàwó ẹ̀ tí wọ́n fàṣọ ya mọ́ mi lọ́rùn. Hmm? Now, kẹ́tì ẹ̀ gbà wípé ìyàwó Bánjí ò lẹ́kọ̀ọ́ bí àwọn ẹ̀kọ́ tí ó gbẹ̀kọ́ ni. So ọ̀rẹ́ mi Bánjí ò tún lẹ́kọ̀ọ́ náà. Àbọ̀wò náà tún decide láti má gbẹ̀kọ́ lọ́wọ́ àwọn parents ẹ̀. Mo di èèyàn tí Bánjí àti ìyàwó ẹ̀ yẹ̀yẹ́. Èmi túbọ̀ sùn gbogbo Dallas. Èmi túbọ̀ sùn gbogbo California, gbogbo Mississippi. Èmi túbọ̀ sùn gbogbo New York. Èmi náà dọ̀tí ẹ̀. Èmi náà yẹ̀yẹ́. Ah!
Wọ́n bọ́lẹ̀ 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 kò yẹ kó ṣe wá fún mi jàre.
Rubbish leleyi na. Make sense.
Oh God.
Ah, Mr. Man, kí ló ṣẹlẹ̀ náà? Ah, adé ń sin látẹ̀kọ́ yẹn dẹ̀ move.
I'm sorry, I'm sorry.
Ẹ ti fa traffic sí ibà yìí náà. Ẹ kò ṣàdédé park sójú ọ̀nà báyìí.
Oh, I'm really sorry. Ẹ má bínú sí mi.
Ó wrong now.
Ẹ má bínú, I'm sorry.
You are sorry kí ni ẹ lọ kú sílé jàre.
Wọ́n rude gan country yìí o. Bí lè ṣe ń sọ̀rọ̀. Tí má tiẹ̀ wrong, ń sọ pé kí mi lọ kú sílé. Ó bàjẹ́ gan, ó rude gan, ó rude gan, bàjẹ́ bàjẹ́.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ sóhun?
Àǹtí mi, eléyìí máa ti ní problem. Ó dàbí pé wọ́n ti ní pé kó wá ṣàkáǹtì owó, níṣẹ́ ló dákú sọ́nà.
Kí ló ṣe?
Ó ti ní problem. Mo ti sọ fún un, mo ti ní kó lọ kú sílé.
Ó dákú.
Wàhálà. Ayé ká máa lọ jàre.
Oríṣiríṣi kan ló ṣẹlẹ̀ ní country yìí o. Ó dákú, like seriously, ó dákú sọ́nà.
Ọlọ́run, wàhálà. Ẹ nà bóyá ti kówó jẹ wọ́n ní kó wá ṣàkáǹtì. Òun ló ń rò.
Ah, ó ṣàlàyé fún mi náà.
Madam, ẹni pé ẹ fẹ́ rán iṣẹ́ ó lè ti ṣetán wọn pé kí n wá pé kẹ́lẹ́ mọ̀ bí nǹkan tẹ́ fẹ́ rán.
Ó kéré tó máa ń ṣe bí ẹni tó ní sense báyìí. Tó ń rí mi pé mo wọ̀n kọ́ ò lè ṣe madam, madam, ó lè dúró kí ṣe tán ni. Kó wájú mi jọ.
Ọ̀gá,
Sorry jàre babe, wọ́n sọ̀rọ̀.
madam, kí n béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ balẹ̀ máa jẹ lálẹ́ yìí?
Lọ sọ fún ẹni tó ní kó wá bí mi bóyá máa jẹ̀bà pé àtiwọ́ àtòun orí yín dàrú.
Ẹ wò, ọ̀gá sọ pé kí n sọ fún yín pé wọ́n náà wọn ò jẹba o, wọ́n náà wọn ò jẹba o.
Sọ fún pé oúnjẹ tó bá jẹ́nu ilé ó máa ṣekú pa ni. Lọ sọ bẹ́ẹ̀ fún un.
Ọ̀gá, wọ́n tó wá ní pé kí n ṣe ṣàlàyé fún yín pé àwọn NEPA wọ́n wá, wọ́n dẹ̀ wá wo gbogbo environment, wọ́n dẹ̀ sọ wípé àwọn ọmọ ajáná lọ́la, pé kí n sọ fún ọ̀gá mi o, àwọn wá ní pé kí n lọ gbowó lọ́wọ́ yín.
Wá padà lọ bẹ́ẹ̀ tó rìn tó bá ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí báyìí bí ẹ̀jẹ̀ ó ti ta sí lọ́pọlọ.
Madam, madam, ẹ ṣe rí gbogbo iṣẹ́ tí mò ń lọ tí mò ń bọ̀ látàárọ̀, ṣé ti yé yín nísìn? Gbogbo ẹ̀ náà ni oní àpò.
Jáde.
Ẹ
Jáde jọ.
ṣáwọn NEPA.
Mo ní bọ́sítà.
Ẹ
Bọ́tà.
kí lọ sọ fún àwọn NEPA bẹ́ẹ̀?
Bọ́tà.
Tí kò bá sí di pàtàkì kan, iṣẹ́ ìdídé ṣe.
Bọ́ kí ló dé tó ń lè bọ́tà? Kí ni ìyàtọ̀ náà yìí méjèèjì? Ṣáàgó ń búgò.
Àní tí kò bá sí di pàtàkì kan, iṣẹ́ ìdídé ṣe.
Tí bàá yẹ kórìí tiẹ̀ o, tí bàá yẹ kórìí o, wàá máa dọ́gbọ́n takò, wàá máa fokò okò ọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Tí bàá yẹ kórìí o pé wàá máa fokò ọ̀rọ̀ ránṣẹ́ sí mi.
Ajá tó ti ń jùrù mọ́ni tẹ́lẹ̀
Nǹkan ń ṣe mí. Ògò.
Ẹni tó máa pa ẹ́ ló ń wá, mi ò dẹ̀ ráyè tiẹ̀.
lórí mi tó bẹ̀rẹ̀ sí ní gbó.
Ògò òrìdí Ọlọ́run.
Kí ni ẹ́?
Sórí wa tiẹ̀.
Orí mi lọ́dẹ̀, ó fẹ́ mi, ó dẹ̀ sọ pé ó dẹ̀ ní mí.
Èmi ò mọ̀ pọ́pọ́ tó yìí, mo mọ̀ pọ́ ponú tó yìí, èmi rò bí díẹ̀ ló fi ponú, mo mọ̀ pé ó ga tó yìí.
Okay, let's see.
Àfi ká kíyè sára.
Gba òṣì aláìní ronú.
Àìní ronú yẹn ló love lára mi. You are just in love with me, that's your problem.
Wákàtí jẹ́. Shut up! Let me hear your word.
Wọ́n náà shut up!
Kí mi shut up.
Shut up!
Bá bí ẹ̀dá wá bá mi sọ bí báyìí. Wá bá mi sọ bí báyìí. Ibẹ̀ náà ló máa wà lọ́jọ́. Ẹ̀yẹ̀ ẹ̀yẹ̀ ó láṣọ.
Ẹni tó máa pa ẹ́, ẹni tó máa pa ẹ́ ló ń wá, and I'm not interested in you.
Mo ní bí di pàtàkì kan kò sì ṣe gidi.
Ṣé wọ́n lè dá mi mú ni? Ṣé o lè dá mi mú? Ṣé torí mo kàn wá ń ṣe díẹ̀ díẹ̀ fún ẹ? Tí máa ṣe wèrè fẹ́ báyìí, wọ́n mọ̀ pé Ọlọ́run ò pé méjì.
Ajá tó ti ń jùrù mọ́ni.
Wọ́n sọ̀rọ̀ ẹja tó tóbi tó burú.
Nuisance. Ìwọ àtọmọ ọmọ ẹ̀sìn ẹ jọra yín gan.
Ọ̀bọ̀kún bọ́ sódò yan fanda
Ẹ jọ rìn dín
Àṣà lóhun torí.
kákẹ́lẹ̀ ló ń lọ́gà.
Òun etí ń dùn, ìwọ tiẹ̀ ọpọlọ ń dùn.
Àṣà lóhun torí.
Bàbá Múfẹ́ ọ̀gbọ́. Hello.
Hello. Hello. Ẹ wo grandma.
Ṣé dáadáa ni Múlíká?
Ẹ káàsán, èmi ni o. Múlíká.
Ṣé dáadáa ni? Àwọn ọ̀gá ẹ̀ ńkọ́? Ṣé dáadáa ni gbogbo wọn wà?
Ẹ wo ọ̀gá àtìyàwó wọn, wọ́n tuntun bẹ̀rẹ̀ wàhálà o. Ìjà látà ọ̀nà ń jà o.
Ẹ sọ ohun tó bá ṣẹlẹ̀ fún mi.
Ẹ fẹ́ lọ́rọ̀ epo. Epo kẹ̀, mi máa sọ̀rọ̀ epo. Ìjẹ̀bú-Igbó, ẹ má lọ Ìjẹ̀bú-Igbó, kí lẹ fẹ́ lọ ṣe ní Ìjẹ̀bú-Igbó? Ìjẹ̀bú-Igbó kọ́ ni wọ́n lọ. Mi sọ fún yín pé Ìjẹ̀bú-Igbó náà lọ.
Múlíká, èwo lè po nínú ọ̀rọ̀ tó tún sọ yìí? Ọ̀rọ̀ ẹ tún ti dàrú.
Ìjẹ̀bú-Igbó kẹ̀, ẹ máa gbà mí lọ́wọ́ màmá yìí kẹ̀. Ẹ ọ̀gá àti ìyàwó wọn ni mo sọ pé wọ́n ń jà, kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó parí.
Wo bá rẹ̀ dà sọ́hún jáde, gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ yẹn mi ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ah, ẹ wò ìyá yìí, ó ti kọ́ tì. Ṣọ́ọ̀gbọ́n kan tí mo ń sọ ni nígbà tí mo sọ fún ọ pé ọ̀gá àti ìyàwó wọn o, wọ́n tuntun bẹ̀rẹ̀ wàhálà nulẹ̀ o, táwọn sọ wípé àwọn ń lọ Jẹ̀bùgbò. Ẹ kí ló fẹ́ lọ ṣe ní Jẹ̀bùgbò?
Wo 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 wo, jọ gba fóònù síbẹ̀ yẹn fún mi jàre.
Tí mo sọ pé àwọn ògbọ́n kan tí mo sọ ni. Ah.
Ṣóun ló tún pè padà ni? Hello. Ẹ ah, ṣé dáadáa ni bàbá mi? Báwo ni nǹkan? Gbogbo ilé ń kọ́? Ṣéṣẹ́ ń lọ? Olúwa ṣeun. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Ah, àwọn méjèèjì. Ah, ẹ ó dáa, ó ṣé mo dúpẹ́, ó ṣé mo dúpẹ́, nǹkan tiẹ̀ náà ò ní bàjẹ́. Mo ti gbọ́, màá wá nǹkan ṣe sí, èmi náà débẹ̀, màá débẹ̀ bó ṣe wí yẹn. Ẹ, ó ṣé, ó ṣé, ó ṣé, mo dúpẹ́ o. Ah, nǹkan bá ẹ báwo ni ọkọ mi?
Ah, mọ́mí, ẹ rà wá. Ẹ kọjọ́ mẹ́ta wá.
Ó jàre, a dúpẹ́ fọlọ́run.
Kẹta wá. Ẹ ṣe ní bàbá parí.
Ó wà kékeré àbí ńlá?
Ńlá ńlá ńlá.
Gbogbo ẹ̀ ló wà, ló ń fẹ́ràn.
Tẹ bá dẹ̀ ní Dom Perignon náà, ẹ bá ń fi sí.
Wọ́n ní bàbá parí àti
Ẹ ṣé wá.
Bánjí àti ìyàwó ẹ̀.
Ẹ lọ mú kejì yẹn náà wá. Ẹ lọ mú kejì yẹn. Ẹ mú nylon wá tí wọ́n á kó sí.
Mo ní kò sí ìkòkò tó ṣe mi àtọkọ mi, ṣé tí ń dùn yín ni? Ókè, máa ṣàlàyé gbà yín. Ṣó mọ̀ pé ẹ̀yin lẹ lọ́kọ, ẹ̀yin lẹ mọ́kọ, ẹ̀yin mọ́kọ tí wàtọ̀ ìgbà tọkọ ń wù lé àbí? Mo ní kò sí ìkòkò tó ṣe mi àtọkọ mi, ó tán. Moreover, ta ló pè yín sọ̀rọ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Oh, okay, má ṣàlàyé. Ṣé o mọ̀ pé ìwọ àti àwọn ìtókù yẹn, ẹ̀yin lẹ bá mi lọ́kọ, ẹ̀yin lẹ fẹ́ ọkọ mi àbí? Ó dà pé nǹkan mi ṣe yín. Jẹ́ kí n wá sọ fún ẹ, kó sọ fáwọn tó kù bẹ́ẹ̀ náà. Láyé láyé yín, ẹ má ever pè mí fún ọ̀rẹ́ mi àti ọkọ mi mọ́. Me and my husband, we are doing fine, simple. Ó dà pé orí yín ò pé, ó dà pé orí yín ò pé. Ẹ má bá mi sọ̀rọ̀ rubbish lórí fóònù. Mo ní kò sí kankan. Get out lórí fóònù fún mi jàre, àbí kí ló ṣẹlẹ̀ gan-an? Ah!
Ó drop call.
Mercy drop call wa late. Àṣé orúkọ tí wọ́n ń pe ọmọ yìí ló ń jẹ́.
Ṣé ilẹ̀ lọ́kọ ni? Nonsense. So Bánjí yẹn rò bí òun mẹjọ ro àbí? Ó rò bóun lè máa rojọ́ kiri. Á wálé lára bá mi. Rí ẹ̀ tí ò pé yẹn.
Tí bá ń sọ fẹ́yìn méjèèjì, ẹ̀ ní jẹ́ kí n wí. Àgàgà wo wàá máa gba wájú, ẹjọ́ máa gbẹ̀yìn, ẹ̀ ní jẹ́ sọ. Mo ní pé nǹkan kan wrong pẹ̀lú marriage girl yẹn. Ẹni pé rárá o, irọ́ o, igbá o. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí wa. Ó tún bá nǹkan ọmọ mi létí. Ẹ́.
Ọ̀rẹ́ wa náà ni. A mọ̀ tẹ́lẹ̀ pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí. Onísìnyí àti rárí dájú sìnyí.
Ẹ wò ó, ẹ̀yin ọ̀rẹ́ mi. Nígbà Tàdé tí wàá mọ̀ pé home ẹ̀ ń boil lọ́wọ́, kí lẹ̀yin feel pé a ti lè ṣe láti fi help ẹ̀?
Pẹ̀lẹ́ o, agbélé parí ìjà.
Kí la gbé, kí la gbé?
Òun fi wálẹ̀ lọ ni. Ẹ Bídèmí wá kí.
Kí ni? Kí ló ṣe méjì?
Àánú. Hello. Àánú.
Tolu, so how are you?
I'm fine. Ṣó ṣọ̀n pé wà okay?
Oh, I'm fine now, of course.
Sórí gbogbo mood ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi o. Kò fẹ́ dà pé wà okay. Tó ga tiẹ̀ lè fi notice pé ó wà okay.
Tolu, I'm okay.
Okay, if you say so.
What's up? Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
But Tolu, sorry. Gbogbo tí bọ̀bọ̀ yẹn ṣe máa maltreat ẹni mo mọ̀.
My husband.
Yes, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní òun ẹni mo mọ̀.
Ah, tell me about it.
See, you know what? Jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Alright? Let me take you out. Mo like ẹ gan. Jẹ́ ń gbé ẹ jáde.
Kí màá tiẹ̀ jọ ní nice time.
Seriously?
Yes.
Okay.
Wọ́n ti wà tẹ́ pé mo ti fẹ́ máa sọ fún ẹ. Sorry, ẹni tó mọ ìwúrà òun là ń tà fún. Pé wúrà kúrò lọ bọ̀bọ̀ yìí. Pé Fẹ́mi tí mo mọ yìí ẹ̀.
Wow.
Yeah. Wọ́n tó jà.
What nonsense! Get out of my office! Tolu, get out of my office now! Jáde! Jáde, Tolu! Leave my office! Rubbish! What nonsense! Orí bó ṣe rí. Ah! Ah!
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí ń ṣẹlẹ̀ o. Ṣé o ti gbọ́?
Nípa.
Ah, ojú mi rí nǹkan, ojú mi rí nǹkan. Ọlọ́run má jẹ́ kó jẹ́ èèyàn kó rí bí ni o.
Àmín, àmín, Júdà ni.
Ṣé o rí inú ilé wa, ó ń gbóná gidi gan báyìí o. Ọ̀gá àtìyàwó wọn, ojoojúmọ́ ojoojúmọ́ báyìí.
Mọ̀mọ́ fún mi lẹ́sẹ̀ lójú o.
Wọ́n báyìí ìjà ni o, inú ilé ń gbóná gidi gan o. Ṣé ti ṣe nísìn? Ìyẹn ni wọ́n ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yẹra wọn rárá. Ìyẹn wọn ní kí n béèrè pé ṣé wọ́n ti gbọ́?
Àbọ̀ rí iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀. Sọ bọ́ọ̀lù ṣe dánìyàn kí dá tálẹ́ǹtì kó orí bàrìbàrẹ̀ kì í gbèdè àbọ̀ gbèké. Mẹ́ẹ̀gbọ́n kọ̀ọ̀kan.
Ọ̀gá náà bẹ́ẹ̀, màdàmú bàmá jẹ owó ọ̀gá kó dáa. Kí ló tọ́wọ́n náà, kí ló wá débẹ̀ tó fi lọ ń jí owó ọ̀gá?
Ṣé ọ̀rọ̀ kí mo sọ ní sọ̀sán ó jọmọ́ pé màdàmú jí ọ̀gá?
Ọ̀gá náà bàbá wa ṣe bẹ́ẹ̀, ọ̀gá bàbá ṣe bẹ́ẹ̀. Èyí táwọn wá fi lọ́mọ ọlọ́pàá yẹn, ó yẹ káwọn ṣe sùúrù kọ́ lò tọkùnrin kọ́ má lọ́mọ ọlọ́pàá fi mú ìyàwó wọn. Abájọ mọ́sọ́nà gbogbo ẹ̀kọ́ ń gbóná pọ̀, ọkọ̀ ń gbóná pọ̀, ọkọ̀ ń rò pọ̀, ọkọ̀ ń rò pọ̀, ọkọ̀ ń rò pọ̀ ni kò tẹ́ ìfẹ́ yé mi mọ́ gan.
Ọ̀tí la mọ́ ọlọ́pàá lóòótọ́. Ọlọ́pàá náà la mú. Ọlọ́pàá Ẹ bá lọ sí kékeré.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́pàá kọ́ OPC ni.
Anú mọ̀ nǹkan tó ń gbénu ẹ̀. Mi ò mọ èṣù tó ń gbénu ẹ̀.
Ẹ ǹlẹ́ o ní.
Ṣó ti rí, ṣó ti rí, ṣó ti pé ní ìpá ẹ̀ ti pọ̀ jù? Why you doing this? Mọ́mí, torí Ọlọ́run.
Ẹ káàbọ̀ mà, mọ́mí, ẹ káàbọ̀ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Jọ̀ọ́, torí Ọlọ́run, mọ́mí,
Mọ́mí, ẹ bá gbà mọ́mí, Banji, why you like this? Eré pààyàn ti pọ̀ jù, sọ fún ẹ.
Ẹ ṣe ń ṣeré ìpá yẹn.
Irú eré báwo lẹ wá ń ṣe?
Bájí ṣe máa ń ṣeré pápẹ́ pẹ̀lú mi nìyẹn nulẹ̀ yìí.
Ìwọ kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú bedroom, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó gùn bí ẹṣin tó gùn ṣé wọ́n tẹ̀ sáré dé living room mi.
Wọ́n tẹ̀lé tún parọ́ mọ́ mi.
Ṣé eré ìpalẹ̀ ṣe àbẹ́ ìjà?
Mọ́mí, ẹ má bínú.
Bó ṣe máa ń ṣeré pa nìyẹn, ó ti mọ́ lára.
Ajá eré pálá ń ṣe.
Jẹ́ kí n gbé pàtó mọ́mí, mọ́mí, ẹ káàbọ̀ mà, ẹ má bínú ṣe fún mi.
Ọ̀tọ̀ ni tí mo bá tí mo bá bá wọ́n tí mo bá ayé mi tí mo bá kò sí nǹkan tá a fẹ́ náà lè ṣe nítorí pílò bá mi lójú yìí.
Ẹ bó ṣe máa ń sọ pílò ní every time, ọjọ́ fún mi.
Mo ti fara mọ́. Ah, ẹ pẹ̀lẹ́, ṣé dáadáa ni mo bá Bóò ni nǹkan?
Ẹ káàbọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá okay?
Mo wà ó.
Mo ṣe wà stressful báyìí.
Ẹ pẹ̀lẹ́, ó jàre, ó jàre. Mo gbé báàgì mi bẹ̀ yẹn, mo wá bá yín ṣeré ijọ́ mélòó kan ni.
Mọ́mí, ẹ bá ti sọ fún wa ká gbé yín fúnra wa. Ìtẹ̀ wá stress ara yín.
Ẹ mo lè ti débí. Ẹ̀yin ẹ ṣáà máa wọlé. Inú mi ti dùn báyìí, ayọ̀ mi ti kún. Ó yá.
Ẹ jẹ́ kí n wọlé lọ kí n lọ bá yín wá nǹkan tẹ́ máa jẹ. Mo ti máa rẹ̀ yín.
Àmàlà ni mo fẹ́ jẹ. Ẹ̀fọ́ rírò ńkọ́?
Gbogbo ẹ̀ ló wà, mọ́mí.
Ẹ̀fọ́ wà. Ṣé wàá okay?
Ẹ mo wà dáadáa o. Ah, àwọn èèyàn ṣá, ó dẹ̀ ń pè mí lórí aago ọ̀tọ̀ ní tọ́lẹ̀ sí wọ́n yìí. Ẹ bí máa wò ó tiẹ̀ o, máa wò ó tiẹ̀ o, ṣáà máa wò ó tiẹ̀. Ó jàre, báwo ni gbogbo nǹkan?
Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́ fọlọ́.
Bí mo ti máa sọ sí.
Èmi ni màmá ṣe náà.
Ah, èmi ò lè gbé mi lẹ̀ fún ẹ o.
Òun kọ́ ni mo ti ń gẹ̀ẹ́tì. Ní láti gbé ṣe straight mi.
Happy, happy home. I love my home.
Ọkọ̀ mọ́ yà ni mo sọ pé mo máa ṣe.
Èmi.
Yes.
Hey.
Baby, good thoughts.
Eh? Má try me,
Happy, happy
Are you serious?
I'm telling you.
home. Happy, happy home.
Oh, one match last time.
Happy, happy home.
Just say so.
Happy, happy home. I love my home.
Beautiful, that's what you are.
Mo get it. Jẹjẹ kó sọ.
Wonderful, like no other. Beautiful, That what you are, wonderful like no other. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi.
Ṣé àwọn tí wọ́n sọ wípé wọ́n ń jalè, àwọn náà ń bára wọn ṣeré ìfẹ́ tí mo rí, ìfẹ́ tí wọ́n ń bára wọn lò yìí? Ah, ah. Èmi àti bàbá Adéníyì gan-an àlòfẹ́ tó tó yìí rí. Ẹ́ ìfẹ́ tí ò láfiwé leléyìí. Ká tiẹ̀ wá sọ wípé ọmọ ọ̀dọ̀ wọn tó wà bí báyìí, òun ò ní làákàyè tó ń pè mí oníkọ̀tọ̀kọ̀tọ̀ wóróworó nìyẹn. Èwo ní tọ̀rẹ́ bá ń jí tóun náà tún ń pè mí? Ibi tẹ́ fojú sí ọ̀nà gbàbẹ̀, èṣù níyẹn ẹ̀ lè wọnú ilé àwọn ọmọ mi kẹ́ dàrú, torí wípé mi bá tèèyàn jẹ́ mi ní kí tèèyàn má dà. Àwọn ọmọ mi máa lò fẹ́ yìí, wọ́n máa lò dọjọ́ ogbó ni. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà wọ́n. Àbáwọn gangan lè ṣu ni. Tẹ́ bá ń gbèrò kíjà wà láàrin àwọn ọmọ mi, ẹ̀yin gangan nílé yín máa túká. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní bọ́ sí wọn láàrin. Bọ́ ṣe ń lòfẹ́ pẹ̀lú ara wọn, bọ́ ṣe máa lò dọjọ́ ogbó nìyẹn. Èmi tí mi gbàdúrà, tẹ́yìn kan wá bọ́ síbì kan tẹ́ wá fẹ́ máa bàdúrà mi jẹ́, Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ́.
Seriously, tó bá ń bá mi sọ̀rọ̀, yẹ kí n máa gbọ́. Bó ṣe ní kí n má lọ party yẹn lọ́jọ́ yẹn, ṣe ni mo pé kí n ti gbọ́ra gbọ́ sí ẹ lẹ́nu kí n má lọ. Sórí party yẹn, bó ṣe ní kí n má lọ, ó yẹ kí n rọra gbọ́ sí ẹ lẹ́nu kí n má lọ rárá. After beggar ló ti bẹ̀rẹ̀.
Ṣebí mo sọ fún ẹ, àbí mo sọ ni?
Ṣe ń bẹ́jà síwájú díẹ̀.
Hey, what up? What up? What's up?
What's up? Kí ló ṣẹlẹ̀?
Hello.
How you doing?
Fine.
Check, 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 check. Ah ah. Kí ló ṣe ẹ́? Gbé súnmọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa jàre. Ara ò kí ń sáfárá.
Hi.
Hello.
Sori Banji, package tó ń rí, full package tó ń rí, ìwọ ló ní. It's all yours for today. Ó ti rí òrókì olúmọ ẹ̀.
But Debo, kí ni ìtumọ̀ eléyìí náà?
Eh?
Ah, látọjọ́ tó ti ń bá mi rìn, tó ti mọ̀ pé mo ti marry, jọ ṣó rí obìnrin mi pẹ̀lú mi ni? So kí lè tó wá fi ń lọ̀ mí?
Débọ̀.
Yes. Látọjọ́ tí mo ti gba band tó wà lọ́wọ́ mi yìí, mi ò gun orí obìnrin mi rí. Mi ò dẹ̀ níṣẹ́ láyé láyé. Kí ni ìtumọ̀ yẹn? Don't give me this rubbish. Tí wọ́n bá ń ṣe, mo mọ̀. Ẹ but o ní láti fi lọ̀ mí now. We can be friends and not do the same thing.
But what are friends for? Mo rí bọ́ọ̀rọ̀ mi wà moody, mo dẹ̀ fẹ́ kó o ní happy ending, kó fún ẹ massage. Kí gbogbo ara ẹ tó, kó fún ẹ massage, kó wá fún ẹ happy ending tó wà okay. Wo kí olúmọ náà, wo nǹkan tó wà ńlẹ̀.
Oh yes.
Ṣé crime wà náà?
Sorry, sorry, it's not about you, alright? Ìwọ kọ́, mi ò dẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ rò, alright? So mi ò dẹ̀ fẹ́ embarrass ẹ. So just keep quiet, okay? And Debo, mo fọlọ́run bẹ̀, má fi rú ẹ̀ lọ mi mọ́ láyé àti láyé.
Ó dẹ̀ máa enjoy ọ̀rẹ́ mi o. I mean, she's a very good girl.
I don't do that.
Banji.
And I won't even start now. And I won't even do it till I die. Okay?
But I'll take care of you. You come for more, trust me.
Massage ó máa ṣe, ó máa tún happy ending.
Just stop. Kí ló ṣe now? Respect yourself. I said it's not about you. I just said it to you. O ní láti fọwọ́ kàn mí now.
Banji, Banji, take it easy.
Ó yẹ kí wọn náà lójú tó ń tì now.
Banji, calm down.
Don't, this is not serious embarrassment. I don't like am.
Banji.
I don't like am.
Kò tó yẹn náà, ẹ relax, ó yá, má bínú.
Ake àgbẹ̀ ṣé mo sọ fún ẹ pé mo ní ìlú obìnrin?
Báwo lọ̀rẹ́ ẹ ṣe máa ń ṣe báyìí náà?
Banji!
Eh?
Banji, má yẹ kó bẹ ìṣẹ̀lẹ̀ o.
No, don't tell me pé ọ̀rẹ́ ẹ̀ yóò dẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo, má bínú, èmi ni mo fà á. Ṣé you understand? Mi ò sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ fi ṣe surprise package fún ni.
O sọ fún mi pé tè ní bọ̀bọ̀ yìí náà, eh?
But as it is now, it is what it is. A máa ṣe wà okay, ọbẹ̀ ò lè sílẹ̀. Tóun ò bá ṣe, èmi máa ṣe. Kan ọ̀rẹ́ mi tèmi náà ni.
Really?
So don't worry, súnmọ́ bí.
Yeah, you know, right?
Súnmọ́ bí. Kí ló fẹ́? Coffee.
Yeah, trophy is okay. Yeah.
Really? You sure?
Yeah.
Sister mi, gbogbo ẹjọ́ tẹ́ ní Banji wá rò fún yín kò sí ìtòyè mi ń bẹ̀. Èmi àti ò ní problem. Banji wá nǹkan mọ́ nǹkan ni, kò sí nǹkan kan. Ẹ believe me. Mi ṣáà lè parọ́ fún yín. Ọ̀ má.
Anolúwapọ̀. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìrò. Ṣó sí ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan ó máa dín. Tó bá ní nǹkan tó ṣe fọkọ ẹ̀, kò ní máa bá rojọ́ fún mi. Ó máa ní nǹkan tó ṣe fún tí wọ́n fúnra rẹ̀ ò dẹ̀ notice. You are just going about, you oh notice at all.
Ṣé mo pé èmi àti Banji la jọ ń gbélé? Kò ṣàṣì bẹ́ẹ̀ ń bá wa gbélé. Mo ní Banji ń parọ́ fún yín. Ok, ṣe fẹ́ gbọ́? Kí tó kúrò lé láàárọ̀ mo sóúnjẹ fún.
Àṣọ.
Mo sọ oúnjẹ fún ẹ, kí ni ìyàwó tún ṣe fọ́kọ tí mi ò ṣe fún? Ẹ má dà Banji lóhùn, ẹ wo, ẹ wo, ẹ fi mí lẹ́yìn àti Banji. Mi kò sí kankan láàrin màtí àjà.
Àfiẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí, adákẹ́ gbọ́n nǹkan tí sister yín bá yín sọ. Torí ọ̀rọ̀ àwọn ọkùnrin sí ó gba sùúrù o.
Ẹgbẹ́ mi sànjọ́. Ta ló pè yín sẹ́jọ́? Kí ló fa nonsense? Ah, wọ́n náà ń dá sọ̀rọ̀ ló ṣe ṣẹṣẹ rí nǹkan tẹ̀ kọ́ ṣe ṣẹṣẹ rí. Ẹ jẹ́ bọ́sà. Ẹ bọ́sà. Ah, ẹ tí ò sì lè ọkọ náà ó advice. Nonsense ṣe rí nǹkan tẹ̀ fà.
Àánú Olúwapọ̀, ṣé mo pé o embarrass girl yẹn? Number one, ó ń bá mi ṣiṣẹ́, ọmọọṣẹ́ mi ni, kò ń ṣe ẹgbẹ́ ẹ̀. Tó bá tiẹ̀ sí ilé ọkọ, ó ti ní ó ti ojú ẹ̀ ti rí ìrírí ayé lọ́rọ̀ àwọn ọkùnrin.
Okay.
Sọ̀rọ̀, kí ló dé?
Ẹ bú mi fún.
Kí n bú ẹ fún.
Ẹ bú mi fún náà, ṣé bóun lẹ máa mú?
Àánú ṣe sùúrù.
Òun làbúrò yín. Mo sọ wípé màtí òní problem ẹ̀ bá mi jà sí. Àní issue, ẹ má dá Banji lóhùn. Ó kíkó dàrin wa rú. Ẹ má ti Banji ò ní issue.
Àánú.
Má.
Àánú.
Ẹ jẹ́ kí mi drop yín so màá wá gbàgbé lọ sọ́fíìsì.
Ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́
Mummy, ṣe tí ń lọ ni.
wà mo ti ń lọ.
Ọ̀ọ́, mummy, mo ti fẹ́ dáná tó ń kitchen.
Wo èyí tí mo ti ń jẹ ńkọ́, mo ti fi fine dáadáa. Àwọn ọlọ́jà mi ti ń pè mí, wọ́n fẹ́ wá jájà fún mi. Ọmọ tó dẹ̀ wá ń ṣọ́ọ̀bù yẹn aláràkà ni. Wọ́n dẹ̀ ní ojú olójú kò dàbí ojú ẹni, jẹ́ ń lọ mójú mi tó.
Mummy, ẹ ṣáà ṣọ̀gá màmá òkè mọ́.
Mo wà ókè o. Ẹ̀yin ni kẹ̀ṣáàjò bẹ́ẹ̀ ṣe ń ṣe tínú mi ń dùn bí mo ṣe rí yín nínú ilé yìí, ayọ̀ mi kún o. Mo fẹ́ kẹ́ rọra máa ṣe jẹ́jẹ́, ìṣẹ̀ṣẹ̀ òní wọlé tọ̀yìn lágbára Ọlọ́run.
Àmì mọ́ ẹ ṣe máa.
Ẹ tẹ̀ má wọlé, ẹ jẹ́ ká máa lọ.
Ah, baby, ṣé wọn náà lọ ni?
Yeah.
Mo ti fẹ́ ṣe tán náà, jẹ́ kí n bó oúnjẹ sínú flask náà.
Ah, okay, máa wálé wá jẹ. Mo fẹ́ lè mo ẹ jẹ́ àlọ́ mọ́ mi, ẹ jẹ́ àlọ́.
Baby. Oh.
Ó dàbọ̀ o.
All right, ma. All right. Okay.
Happy, happy, oh.
Mami, ó dáwọ̀ ma.
Happy, happy, oh.
Banji, wà gbà by the time bá padà sínú ilé.
I love my home. Happy, happy, home. Happy, happy home.
Jẹ́ pàdé mi. Ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì ẹni ò lójú tì ní.
Happy, happy home.
Bẹ́ẹ̀.
What is happening? Kí ló ń ṣẹlẹ̀? I'm not happy with your home. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àtìyàwó ẹ̀ tẹ́ wá di ojú àtàtà tí ọ̀rọ̀ yín ò wá wọ̀ mọ́? I mean, couples yín tí n bá wálé yín, mo máa fi yín yangàn láàrin àwọn ọ̀rẹ́ pé ẹ wo family bọ̀bọ̀ yìí. Kí ló wá ṣẹlẹ̀ ń sìn? I'm not happy about it.
Honestly, tí bá sọ fún mi pé mo mọ, irọ́ ni mo ń pa. Mi ò mọ nǹkan tó ṣe ìyàwó mi, ò mọ reason tí ìyàwó mi ṣe ń fún mi ní gbogbo attitude tó ń fún mi yẹn. Kò dẹ̀ sí nǹkan kan tí mi ò tí ṣe. I've done everything humanly possible láti make sure pé mo make her happy, láti kò yield.
Banji, your friends. Ọkùnrin ni wá, mo dẹ̀ mo bá ọkùnrin ṣe máa ń behave. Ajá tó rí ni tó ń yọ̀ mọ́ ni, tó wá rí ni tó ń gbó, ó máa ní reason now. Why not sit her down and ask her what happened? What's wrong?
Èmi àti ẹ ti ń ṣọ̀rẹ́ bọ̀ ọjọ́ tó ti pẹ́, in fact láti kékeré ni. Mi ò lè fi nǹkan kan pamọ́ fún ẹ náà. Nǹkan tó ń bother mi ni ìwọ náà ń sọ yìí. Ó kàn ń bother mi pé kí ló dé tíyàwó mi ń fún mi ní irú attitude bẹ́ẹ̀ all of a sudden. So mi ò mọ̀, mi ò lè fi pamọ́ fún ẹ. Tí n bá mọ̀, I'll tell you.
Are you sure?
Honestly.
Banji, wo, ọkùnrin ni wá, mo dẹ̀ mọ̀ wá wá, mo mọ bá ṣe jẹ́, mo mọ bá ṣe tó, we are friends. You know what you're gonna do? Sit her down again.
I've done that severally, but I'll keep trying to ensure she's good.
Yeah, bro.
How far away?
Yeah, the ball. Hello, shut up.
How you doing now?
You're doing good, bro. Nice one, man. Banji?
Àbólórí burúkú ni ẹyin mi ló nù ọ́ sí. Ìwọ ẹranko yìí, ṣó gbádùn ṣá?
Ẹlẹ́dẹ̀ ni ẹ̀ náà.
Banji!
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dẹ̀ ni ẹ tó gbọ́dọ̀ ta ẹrọ̀fọ̀ sí wa.
Listen, listen, listen.
What is your problem?
Real?
Kí ni problem ẹ? Nígbèsí ayé ẹ, gbogbo ibi tí wọ́n wà kò move ni. Wọ́n ẹlẹ́dẹ̀ ẹranko lásán lásán yìí.
Banji, what?
Mo ṣe ní ẹ̀yìn, ó dàbí kí n pariwo lé ẹ lórí kọ́nù ẹ̀ kọ́nù ṣe yàrá yàrá.
Banji is your friend.
Dá padà, ọ̀rẹ́ ta ni? Eléyìí ọ̀rẹ́ mi. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, gbogbo ibi kíbi tó bá ti rí mi, tí bá ń bọ̀ báyìí kò já pa báyìí. Kúlẹ̀ lẹ́yìn ni.
Relax, relax. Banji, ọ̀rẹ́ wa ni now, listen.
Olóòrùn ni ẹ nà. Olóòrùn gidi ni ẹ bó ṣe wà yẹn. Get out!
Farabalẹ̀.
Tí bàbá yẹn wà kó mi bá, mo lè pààyàn. Mo lè pààyàn. Leave right now!
Èmi ni mo invite them. Oh, friend, èmi mo invite them.
Kí bàbá yẹn kó mi, ẹranko lè lẹ́yìn náà.
Debo, it's okay.
Ìwọ tó yẹ kó yẹ kí ìyá ẹ kó fẹ́ ṣe nǹkan oṣù dànù ni.
It's okay.
Ó ń ṣe èèyàn.
I'll call you.
Banji, o need gbogbo tó ń ṣe yìí náà.
And please, no, please, jọ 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 jọ.
O need it, you are mature than this. O need it now.
Tó bá yẹ pé òun ló fẹ́ choose gẹ́gẹ́ bí ọ̀rẹ́, jẹ́ kí mi àti ẹ̀ka fira wálẹ̀.
Kí o ti débẹ̀ yẹn sìn.
Yeah, I don't want to ever see this guy again.
You see, guys, I want you guys to help me do something. It's an assignment. You know what I mean? This evening, special assignment. It's an event, you know what I mean? You guys gonna drip for me today, you know what I mean?
Tókunbọ̀.
Come on, man. Don't call me what's not my name. My name is Tubosun.
Èmi náà mọ̀ pé Túbọ̀sún ní bọ̀ wọ́n fúnra ẹ̀ tí wàá sọ̀rọ̀ ẹ̀ di Tókunbọ̀ báyìí.
Oh,
Sórí gbogbo ohun tó ń sọ yẹn kò yé mi. Mo ti sọ fún ẹ pé tó bá ti fẹ́ bẹ̀ mí ta, má bọ́ sí level tèmi wà.
Yeah.
Mi sórí gbogbo tó ń sọ yẹn, mi ò gbọ́ kankan mẹ́ o.
wàláì.
Okay. Hey guys, ọ̀rọ̀ yín ti yé mi. Nǹkan tẹ́mi ń sọ náà kì í ṣe pé bóyá ó wà difficult, but mi ò understand bí ọ̀rọ̀ tí mò ń sọ ò ṣe yé yín. There is an event tó fẹ́ ṣe nírọ̀lẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi carry out assignment kan bẹ́ẹ̀. Nírọ̀lẹ́ yìí.
Irú assignment wo nìyẹn? Ṣé àjọ apẹ̀rán ta yẹn? Tó bá dẹ̀ nídìí ọmọ tó máa kó ṣíà, àwọn ọmọ wà tá a máa fún ẹ tó máa bá ẹ kó ṣíà. So kí la fẹ́ ṣe ní event?
What you guys saying?
So.
What you saying, bro? What you saying? Call the crap off for me, you know what I mean? Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ bí eléyìí? Ṣé máa sọ pé kẹ́yìn méjèèjì wá ṣalápàtà fún mi ní party ni? There is something very special tí mo fẹ́ kẹ́ bá mi carry out. You know what I mean? So ẹ má worry, tó bá jẹ́ pé owó ni, máa fún yín lówó. But nǹkan tí mò ń try láti sọ ń sìn pé nǹkan tí mi fẹ́ kẹ́ bá mi ṣe ní event yẹn léni, máa fún yín lówó. I'll bless you guys.
Ẹ tó bá jẹ́ pé o fẹ́ fún wa lówó ní kìkì, jẹ́ kí èmi mọ èyí tó bá dé. Jẹ́ kí èmi mọ èyí tó bá dé. Ṣàlàyé fáwọn pé nǹkan báyìí ló bá dé, torí tí máa wà ní junction tí máa tú á léèyàn, ó ní iye tó máa jábọ̀ o.
Wàláì.
Èmi ti mọ̀ wọ́ a very long time. Mo like owó jù. Kò yẹ, ó like owó gan.
Ẹ kí ló ń sọ ìtorí owó ni?
Kí la ń ṣiṣẹ́ fún?
Lẹ́yìn owó, owó ni.
Èló ni wọ́n feel pé mo lè fẹ́ fún ẹ tó máa tẹ́ ẹ lọ́rùn? Máa sanwó fún ẹ in dollars. Má worry, I will pay you in dollars, yeah, for real.
Wo, má fún $1, má fún, don't give dollars, má fún wa yẹn, fún wa ní owó náírà náírà kí ká wá báyìí máa ṣera wa.
Yeah. You see, I think you guys are just suffering from ignorance. I want to pay you in dollars and you talk about Nigerian naira. Am I worry? Am I okay? Okay? Ẹ ṣáà jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ń rọ̀lẹ́. I bless you guys. Trust me.
Mi lè ṣe máa wá mọ́là kiri ń sábó fún wa lówó lẹ́wọ̀n bì owó gidi.
Owó gidi.
Ẹ ó ti tán, ẹ ó ti tán, ó ti tán.
Owó tó lálùbáríkà máa fún yín. Má worry. It's alright, man. You know what I mean?
Ah.
Kill that shit for me real quick.
Oh my God.
Drip. Drip that shit for me. It's a deal.
Ah.
Tonight, this evening, we're gonna be dripping.
Yeah. Yeah.
Cool.
Ah.
Yeah.
Is this where you're coming?
Yeah, that's the place. This is where the event is taking place.
Or maybe I jọ one local rural area, man.
Oh, kì í ṣe ìgbà gbogbo náà la máa wà ní VI and all the posh places, you know what I mean? Sometimes you just got to do local. But yeah.
Àwọn èèyàn dẹ̀ wà nílé.
For real, for real. Sure, don't worry. It's jam-packed, full of a lot of people, you know what I mean?
Kò sí wà.
So yeah, I got giant here.
Èmi tiẹ̀ fẹ́ mọtí, èmi fẹ́ mọtí lọ́tí bá ti wà.
Ó máa mọtí pa. Ó máa mọtí pa, ó máa yó. Ó máa wọ all right.
Right?
Trust me, bro.
Jameson.
Kí ló fẹ́ mu? I'm gonna give you Dom Perignon, Pina Colada, Ace of Spades, Jameson, you know what I mean? Kill that shit.
Àwọn tí bí yẹn.
Drop that shit from here.
Àwọn tí bí yẹn.
You gotta figure eight backside, you know what I mean? Come that shit.
Let's go, let's go, let's go, let's go.
Let's do real quick. It's in this vicinity.
Okay.
We find some local girls that got the back ass. Oh yeah. Yeah, yes, come up, come up, come up, come up. You know, come up. We gotta be having classic here tonight. You know what I mean? No, come up, come up this way. Yeah, this way. You know what I mean? Classic dude here tonight, man. Yeah. Yeah, just come up, man. That's where the party's taking place, you know what I mean?
Bọ̀bọ̀, mi ò gbọ́ sound, mi ò gbọ́ irú àwọn.
Yeah. No, I'm not gonna see but you know what I mean, bro? Let's go, man, you know what I mean? Oh, yeah. Sorry, party tó máa ń ṣe láwọn ghetto yìí, wọ́n máa like it. Mo possible. My giant man, you know. I'm telling you, this is where the real party at.
Ó yá, já lọ.
The real party at.
Bọ̀bọ̀ lè pa mí, jẹ́ ká lọ.
The real party at, you know what I mean? Yeah, bro. Come over, man, you know what I mean?
Ó yẹ kó ti máa play sound.
Yeah, this is where the party at. What's a year? Yo, guys, what's good? Kí ló ń ṣẹlẹ̀?
Ibi báyìí ò jọ pé party fẹ́ ṣẹlẹ̀ níbi báyìí. What's happening? Àbí site ẹni bí ni?
Yeah, there's the DJ and there's the hype man, you know. They're gonna be part do some party for you, you know what I mean? Bro, you shut the hell. Shut the hell. You're gonna dance, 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 dance through that shit. Draw some classic for him, bro. Ẹ bá mi lùlù fún ẹ jẹ́ kó jó fún mi, man.
Bye.
Yeah.
Ah, Bosun, what's happening?
Yeah.
You are here now harass me bike.
Orí ẹ ò pé. Oh, stupid, man. You brother motherfucking asshole evil. Come and embarrass me. Ìwọ gbé mi lọ sọ́dọ̀ idiot kan. Bó fẹ́ ṣe settlement. Ó jẹ́ kó máa tójú mi mọ́lẹ̀, man. You don't do that to me.
So, Bosun, torí pé mo fẹ́ try láti settle ìjà ọ̀rẹ́ méjì ló fi ń ṣe gbogbo eléyìí fún mi báyìí, ló fi ń harass mi báyìí. Ọ̀rẹ́ mi wà náà.
Ó máa jìyà lẹ́nìí, wọ́n máa bá mi dé sàríà fún ẹ.
Ó lè dá ní mò ń ṣe.
Ó yẹ, they're gonna fuck you up. They're gonna fuck, fuck, fuck you up.
English, English, English kò sáyè gbogbo tó ṣe.
Fuck that shit up for me. What's wrong with you, bro?
Ọ̀gbẹ́ni tó bá fa iṣẹ́ kò gbọ́ o.
Ẹ mo ti gbọ́.
English ló mẹ́ fà tẹ́lẹ̀ o. Ṣọlá wa tó rí ìbílẹ̀ parapọ̀ làwa o. Kò sákòókò owó lákòókò lọ́dọ̀ wa. Ṣùgbọ́n kúnlẹ̀ kúnlẹ̀
That's a real fún mi.
Mo ti kúnlẹ̀.
bọ́bá tẹ̀sẹ̀ ìjọ àbólógún kúnlẹ̀
Fuck that shit, bro.
mo wọrú ẹ̀rí olóṣìlẹ̀ báńkì owó ẹ̀ fún mi jọ.
Mo ti ń bọ̀. Bọ̀sún, Bọ̀sún. Ẹ̀hẹ́n, mo ti ń bọ̀.
Wá pé Bọ̀sún bẹ̀rẹ̀ máa gé ẹ jẹ.
Mo ti ń bọ̀. Bọ̀sún, Bọ̀sún, Bọ̀sún.
Bá mú kinní jọ.
Máa yẹ ẹ jẹ.
Jọ ẹ mo ti.
You don't
Àwọn olóògùn kí ló yẹ tó daṣọ ẹ̀ dọ́rùn.
Bàbá, bàtà yìí wọ wa.
Bọ́ kiri ọ̀run ẹ̀ fún mi jọ. Olóṣì.
lọ sí Texas, wọ́n máa sọ ọmọ ẹ jẹ fún ẹ.
Bọ̀sún,
Báwo ẹ̀
I'm a gangster.
Bọ̀sún, ẹ mo ti bọ̀. Bọ̀sún, Bọ̀sún,
báwo ẹ̀ àbọ̀lọ́sì
I'm a
Bọ̀sún, Bọ̀sún,
àbọ̀lọ́sì
gangster, bro.
Bọ̀sún.
báwo ẹsẹ̀.
I'm a gangster, bro.
Mo ń bọ̀ náà ní, mo ń bọ̀ ní o, mo ń bọ̀ ní o.
Ó raṣọ bọ́, ó raṣọ bọ́, olóṣì raṣọ fún mi, raṣọ fún mi.
Yes, yes, yes.
Hello, sir. Hello, sir.
Hi. How are you?
At close.
Close? Why?
Ilẹ̀ ti ṣú.
The day's still young, you know. Give me two more bottles of trophy.
Two bottles ló ṣì wà lójú níwájú yín yẹ tí mo.
No, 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 no. Kí n máa rí trophy wájú mi lásán, ó máa ń fún mi ní inspiration. Inspiration to make sense. You understand? So, just give me two more bottles.
Ilẹ̀ ti ṣú. Ibi tèmi dẹ̀ ń gbé, ó jìn gan.
You have balloons. You have serious balloons. I love balloons. It's all right. What's the time? What's the time?
This is past one.
Yóò tó sọ fún mi pé time ti lọ bẹ́ẹ̀.
Okay, time ti lọ, sir. Bills gbogbo àwọn tẹ́ni kí n fún lọ́tẹ̀ àti tiyín 4,950 ni, sir.
Oh my goodness. Oh, okay.
Yes, sir.
All right, no problem. Kówó tó ra àpò mi kó yọ tiẹ̀ bẹ́ẹ̀.
Kò possible, sir, mi lè tọwọ́ bọ̀ yín lápò.
You are too scared. You are scared of everything. It's all right. Oh. Honestly. Oh, I'm cashless. I want to transfer account.
Okay, sir.
Your account number.
01.
Okay, merci.
Yèsí yé ni lóru.
Okay, merci.
Ọ̀gá, ẹ̀yin ni ẹ káàbọ̀.
Yeah. Mọ́tò yẹn mess up, mo party, man.
Ọkẹ́ Mẹ́sì, ọkẹ́ Mẹ́sì, ta nìyẹn? Má ṣí géètì fún ọ, kí wà lọ́wọ́ mi. Bánjí ò lè wọlé, ibi tó ti bọ̀ yẹn ló máa sùn. Má ṣí lẹ̀ fún ọ.
Hey, hey, hey.
Wọ́n táìmù tó ń bọ̀ lé.
Hey!
Wọ́n táìmù tó ń bọ̀ lé. Ṣebí kí wà lọ́wọ́ mi?
Ṣe fún ṣe fún ṣọtí gba ẹ méjì orí yóò jọ pé ṣí gẹ̀ẹ́tì fún.
So stop, stop it. This is my house. So open this gate.
You are just too irresponsible. Gbogbo tó sọ yẹn nonsense ni. Ibi tó ti bọ̀ yẹn ló máa lọ sùn lálẹ́ sẹ̀. Bẹ́ẹ̀ ló sọ pé mo ṣebí kí wà lọ́wọ́ mi àbí kí wà lọ́wọ́ mi.
Okay, I see. Ó ti gba kọ́kọ́ lọ́wọ́ ẹ̀ àbí? Má rí, má rí. Wọ́n á sọ̀tà mi.
Kò sí ẹni máa ṣí gẹ̀ẹ́tì fún ẹnu lé ìlàlẹ̀. Kí ló máa kí ni problem ẹ?
Don't worry,
Láti àárọ̀ owó títà tó bọ̀ sínú ilé.
màá sọ̀tà mi, má rí.
Ok, sọ̀tà rẹ̀. Sọ̀tà rẹ̀. Tó fẹ́ sọ gẹ̀ẹ́tì mi. Ah, I'm so irresponsible. Ah, ah. Yeah!
Madam, rárá o, rárá o, rárá mà o, ẹnì kankan ò ràn wá, ẹnì kankan ò ràn wá. Ẹ kẹ̀dẹ̀ wá máa wò má, àwa ọgọ́ ò mọ̀, àmọ̀pá láyé yẹn ni Ọlọ́run ọba ń gbọ́, àmọ̀pá láyé yẹn ni. Ṣé rí ẹ̀gbọ́n yẹn? Wọ́n ṣọ̀ọ̀sì wa gan-an. Ìgbà míì wà tó pé tó bá lọ báyìí wọ́n máa fún wa lówó. A lè mọ̀ pé àwọn ní ká pa wọ́n. Àti pé àdúgbò yẹn mà, ó lè ń dá wọn láàmú gan-an, terrorize wọn gan-an. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń dá wọn láàmú. Ṣùgbọ́n àtàrí pé ẹni ẹ fẹ́ gun gate. Kò torí àwọn interest ara ilé náà làwa náà ń work on. Ẹ jọ̀ọ́, a lè mọ̀ pé àwọn ní ká pa wọ́n. Ẹ wò, in fact, ìkejì mi ló yìnbọn, ló yìnbọn, Ọlọ́run.
Mo fẹ́ bí yín, ẹ jọ̀ọ́, ṣé ní license fún iṣẹ́ security tẹ̀ ń ṣe?
License. Ah. Actually, ma, I'm license. Ṣùgbọ́n uncle kan wà, ẹlẹ́gbọ̀n àgbà la máa ń pè wọ́n. Àwọn ló ń jẹ́ bí agent láàárín àwa àtàwọn association landlord àdúgbò yẹn. Àwọn ló jẹ́ ká rí iṣẹ́ ń bẹ̀. Kò sì pa ní license. Ọlọ́run.
Anyways, mi ní much láti bá yín sọ. Tó bá dé court, ẹ lọ ṣàlàyé ara yín.
Court. A máa lọ sí court. Ẹ kéde wa máa wọ.
Iṣẹ́ security lẹ́nu náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni sir, iṣẹ́ security ni mò ń ṣe.
So, àwọn iṣẹ́ wo ló tún ṣe àṣẹ security?
Ó ní ọ̀kadà kan tí mo máa fi ń ṣiṣẹ́ ní community wa tí bá ti close iṣẹ́ security.
Tó bá wá ṣiṣẹ́ security lálẹ́ tó wọ ọ̀kadà lọ́sàn-án, ìgbà wo ló wá fi ń sinmi?
Ó ní àbẹ̀tẹ̀ kan tó wà ní community wa náà. Ó ní ìyá kan tó wà ńbẹ̀ tó máa ń ta àgbo.
Àgbo ológogoro.
Sir, wọ́n máa ń fò gògóró rẹ̀ ni sir.
I see, I see.
Then tí bá dẹ̀ ti kúrò lọ́dọ̀ ìyá yẹn, màá wá lọ sílé, màá lọ wẹ̀. Tí bá ti wá wẹ̀ tán, màá tún ṣe padà lọ sọ́dọ̀ ìyá yẹn. Màá tún wá mú un.
Ilé wa tó wá padà lọ sílé ológogoro.
Bẹ́ẹ̀ ni sir.
I see, I see, I see. So, ká wá fọ̀rọ̀ gùn, ọtí tẹ́ ẹ mú yẹn ni ò jẹ́ mọ́ tẹ́ ẹ ṣe tẹ́ fi lọ yìnbọn báyìí.
Ah, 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 kò ṣọ́ọ̀tì yẹn sá o. Kò ṣọ́ọ̀tì yẹn sá.
Ṣọtí ẹ̀, ṣọtí ẹ̀.
Bẹ́ẹ̀ sá. Bẹ́ẹ̀ sá.
Ta ló, okay, in fact, ta ló rán yín iṣẹ́ gan-an? Pé kẹ́yìn bọ́ pẹ́.
Tí kò bá sí di pàtàkì kan, iṣẹ́ ìdédé ṣẹ́. Àní tí kò bá sí di pàtàkì kan, iṣẹ́ ìdédé ṣẹ́.
Àmì mo kú máa létò yìí.
Ó lè mọ̀, ó lè mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀.
Mi mọ́.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ti tẹ̀lé ẹ lọ.
Ajá tó
Ẹ mọ̀ dẹ̀ ti ṣe, Ọlọ́run dẹ̀ ti dojú tì ẹ́. Ọmọ mi ò kú.
lórí ni tó bẹ̀rẹ̀ sí ní
Torí mi bá tẹ̀yàn jẹ́, ọmọ mi ò lè kó fẹ́ pa mí lọ́mọ.
Rárá mà.
Ìta máa yẹ̀wò ló sọ lẹ́nu.
ká
Ó ṣí wọn ló ń bá ẹ̀jà. Ṣé bí mo sọ? Mo ní wọ́n lẹ́jà, ẹlẹ́jà, òun lẹ́jà, ìwọ náà lẹ́jà, ẹni kò sí jà.
torí ṣáájú
Ẹ wá ń play game lójú tèmi.
àfi ká
Mo wá lọ tán, ẹ wá gbogbo ẹ wá búrẹ́kẹ́, àbí jáde.
sáré.
Mọ́mí mọ́mí ẹjọ́ ẹjọ́ ọkọ mi.
Bọ́tà, bọ́tà, bọ́tà nígbà. Àṣẹ tó ń play game lójú tèmi ni èmi lẹ́yìn mú ṣeré.
Ọkọ mi, mọ́mí, ọkọ mi náà.
Àbí ọ̀pẹ̀dà, eléyìí ò ṣọpẹ́ mọ́, eléyìí ò ṣọpẹ́.
Mọ́mí ẹjọ́ ẹjọ́.
Wọ́n tẹ̀ lọ́lọ́wọ́ ní fún lálàáfíà ìrọ̀lẹ́ pọ̀ bọ́tà.
Kan kò sí iṣẹ́ kì í dédé ṣe.
Bọ́tà ni, bọ́tà ọkọ̀ wèrè wo ni bọ́tà.
Mọ́mí, ọkọ mi, mọ́mí ẹjọ́ ẹjọ́ ọkọ mi bájì bájì.
Mo ní kò bọ́tà. Màá
Mọ́mí ẹjọ́, mọ́mí ẹjọ́.
bọ́tà bọ́tà bọ́tà.
Kí ló dún ogún bí?
Àṣà lóhun torí.
Kò sí tó mú bí. Ìwọ náà tó jọmọ mi, o ò lè jẹ́wọ́ kó nà tán kó sọ gbogbo tó wà ní ọ̀rọ̀ fún mi.
Àṣà lóhun torí. Àṣà lóhun torí.
Ẹ ṣé mo gbọ́dọ̀ nírú ẹ̀ kí ní kí n fojú sunkún rú ẹ̀ ni?
Tẹ́pọ̀ ẹ̀gúsí níbi dohun àìjírí mọ́.
Ọlọ́run ò ní jẹ́ mi ní rírú ẹ̀ láyé mi. Ẹ pẹ̀lú ọkọ mi, báwo ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Àṣà lóhun torí o, yeah, tó fi ń gbó.
Ah, Ọlọ́run bàbá mi fún ó ti bá tiẹ̀ lọ. Èṣù ti kú òun ilé yìí, ó ti pòfo. Kí ni kò kú sí ohun tó gbé sínú ilé yìí, kí ló fẹ́ mú? Ẹ kò rọ́mọ pè ránṣẹ́, ó jókòó ìyàkalẹ̀ síbí. Mo fẹ́ dìde. Ẹ ọwọ́ pẹ̀lẹ́ sáà ọ̀rọ̀ àjọkù ẹ̀ kò sí nǹkan kan, mo wà pẹ̀lú ẹ̀ nígbà yìí. Ọlọ́run bàbá mi fún ẹ lálàáfíà, ó ti kó sí tiẹ̀ lọ, kó bàbá tiẹ̀ lọ nìyẹn. Kò sí tó fẹ́ mú bí.
Ẹ jẹ́ ká fúnra, torí pé ìfúnra lògùn àgbà.
Kí ló ń jókòó ṣe bí? Kí ló ń jókòó ṣe?
Ọlọ́run
Ilé tó ti ń dùn,
má jẹ́ kọ́kọ́ mi kú. Èmi ní gbogbo àwọn ẹbí ọkọ mi ń dàrọ̀ lé lórí.
títọ́mọdé àtàgbà tí ń yọ̀ rí.
Ó ń ṣẹjọ́ mi, Ọlọ́run má jẹ́ ọkọ mi ó kú.
Ẹ má jẹ́ kó dílé ìbànújẹ́.
Àṣejù. Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọkọ.
Ẹ jẹ́ fúnra ọ̀gẹ́rẹ́
Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọkọ. Tí nǹkan kan bá fi lè ṣe Bánjí, àwọn ti ṣàṣetẹ́. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹkùn fún mi ní wọ́n mọ̀ jà.
Àṣà love my home.
Mo ti dárí jọ̀gbọ́n mi, má jẹ́ ó kú. Má jẹ́ kó. Ọlọ́run má jẹ́ fojú sunkún ọkọ.
Happy, happy, oh.
Gbogbo àwọn ẹbí ọkọ mi, èmi náà ń dalẹ̀ lórí. Ọkọ mi ò gbọ́dọ̀ kú.
Happy, happy, oh. Happy, happy, oh.
Mo ti ṣàṣejù.
Happy, happy, oh.
I'm tired, I'm weak, I'm weak.
I love my home.
Beautiful, that's what you are. Wonderful like no other. Beautiful, that's what you are.
Ṣé ti tí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà àwọn ló mọ tó máa wó sí.
Wonderful like no other.
Ṣé wọ́n ti lọ́jọ́ kìíní àná tí mò ń bá ẹ sọ tó ń ṣe bí pé o mọ̀ jù mí lọ? Èmi ń threaten, èmi ń stress ẹ, ìwà àtọkọ ẹ ní problem kìíní kan kìíní kan kìíní kan kìíní kan, títí ẹ ṣáà ti nínú ẹ ló fẹ́ ṣe. Ọmọdé sì ni ẹ, tó bá ń bá ẹ sọ ó jẹ́ kó gbọ́ ni, bọ́tú wọ kò ń ṣe títí ẹ, etí ẹ ó ti di, wọ́n ti fi owó lépo, wọ́n ti fi di etí ẹ. Ẹ òun náà ti wá wò pé ìbọn tó táwọn ọlọ́dẹ àdúgbò yìí tí wọ́n yìn fún ọkọ ẹ, tó bá yẹ kó kú náà tàdé ṣe mọ̀ kó yóò sì máa kú.
Àǹtí mi, Ọlọ́run jẹ́ kó kú. Ọlọ́run jẹ́ kó kú.
Ọlọ́run ní jó kú, Ọlọ́run ní jó kú. Tó máa ṣètà alájọbí kò jẹ́ kí n dá sọ̀rọ̀ ẹ̀ rárá àtọ̀ torí o disgrace mi fún ara mi.
Ẹ má jáwọ́ àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ lè fi mí lẹ̀ báyìí.
Èmi ò fi.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá àwọn èèyàn lé ọkọ mi, ẹ jọ̀ọ́.
Ẹ àwọn ẹbí ọkọ ẹ kí mi lọ bẹ àwọn ẹbí ọkọ ẹ.
Bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ rí mi, àǹtí mi, ẹ lè fi mí lẹ̀.
Wọ́n mọ̀ pé ẹbí ọkọ ẹ mo ṣe ń pàdé wọn ta, wọ́n ṣe ń kí mi. Mi ò mọ̀ nǹkan tó ṣe fún wọn.
Dẹ̀rùn.
Wọ́n ṣe kí tó wá lọ zẹ̀ sí kó wá yá fún ẹ̀kan yẹ̀yẹ́ mi pátápátá. Àánú Olúwapọ̀ mi ò lè tẹ̀lé ẹ. Àánú mi ò fi ẹ́ sílẹ̀, mi ò fi gbà kankan fi ẹ́ sílẹ̀ tẹ́lẹ̀. Ó mọ̀ pé ó sọ̀rọ̀ kan fún mi jọ́sí. Ó ní pásítọ̀ ọkọ ẹ̀, ó nìkan lọ́kọ ẹ̀ máa ń gbọ́rọ̀ sílẹ̀ nù. Gbọ́rọ̀ sílẹ̀ nù.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ṣó sì wá wá gbéra báyìí sí? Àwa lọ sọ́dọ̀ pásítọ̀ ọkọ ẹ̀, wá lọ pé kó lọ pé bá fámìlì ọkọ ẹ̀.
Àǹtí mi, even at that, ẹ jọ̀ọ́, ẹ tèmi. Má yẹ kí tèmi bàjẹ́, àǹtí mi.
Àánú kò lè bàjẹ́, àánú kò lè bàjẹ́, mi ò lè tẹ̀lé ẹ̀. Àánú mi ò lè tẹ̀lé ẹ̀.
Àǹtí mi, mo ní kí n ti bẹ̀rẹ̀. Ẹ̀yin nìkan mo ní àǹtí mi.
Àánú, àánú.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má.
Ẹ wò sá, ọlá yín lọmọbìnrin yìí jẹ, ọlá yín, ọlá Ọlọ́run ló jẹ níjókòó tó jókòó. Torí mo ti sọ fún wípé mi ò gbọdọ̀ rí nínú ilé yìí mọ́. Mo ti sọ pé ó di gbére wéré ṣòkòtò ni.
Màmá, ẹ máa fi sùúrù sọ̀rọ̀ yìí ni. Lóòótọ́, pẹ̀lú irú ìwà tó hù yẹn, kò sẹ́ni tó máa gbọ́rú ẹ̀ tí inú ò ní bí ni. Àmọ́ ìwé mímọ́ ló jẹ́ kó yé wa pé ní ká bínú, ká má sì ṣẹ̀ṣẹ̀, ká má dẹ̀ jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú wa.
Bó ṣe ń wò ẹ ṣe rí, ẹ wo bó ṣe tún wò tó mọ́ mi lójú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́mọbìnrin yìí máa lọ, ọmọ mi ò lè fẹ́ mọ́, kó lọ kó ẹrù ẹ̀ kó máa lọ jáde ń bí àbí tipa ni.
Ẹ má bínú mọ́, bó ṣe gbójú ẹ̀ ṣe rí ni.
Mummy, ẹ jọ̀ọ́. Mummy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mi dédé hùwà tí mò ń wù. Ó ní nǹkan tí mo rí. Pé náà, take care. Uncle Túbọ̀, mo ò ní pẹ́ o.
Yeah. Ah, in fact, yeah, I'm on.
Ṣé ti gbọ́? Kí n kàn sáré lọ sọ́jà sáré get àwọn nǹkan tí màá fi ṣe ọtí yẹn yín.
Oh, jọ. Bó ṣe ń lọ sọ́jà yìí, jọ má gbàgbé àti bá mi ra ẹ̀fọ́ rírò, I think ẹ̀fọ́ rírò, yeah.
I'll get you everything. Màá get yín ṣọkọ.
Má dà lóhùn jàre.
All right, I'll see you guys soon.
All right, okay.
See you soon.
Very good. Then jọ̀ọ́ kó drive safe o.
All right.
Torí àwọn mọ́lò ẹ̀ tó yẹ pé rough ló máa ń drive lẹ́kọ̀ọ́ yìí.
Darling, take care of yourself.
Yeah. Yeah.
Wọ́n fẹ́ fọ́ ṣe.
Happy, happy, oh, happy, happy, oh, happy, happy, oh, happy, happy, oh.
Ẹ̀fà I love it for real.
I love my home.
Beautiful, that's what you are. Wonderful, like no other. Beautiful, that's what you are. Wonderful, like no other. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Lọ́jọ́ rírí jẹ́, lọ́jọ́ àìrí jẹ́, lọ́jọ́ kẹrẹ́ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, kò sì rántí ibi tá mi lọ.
Mistake kò lè báyìí. Mo lọ sọ́jà, mi mú pọ́s dání.
Lọ́jọ́ rírí jẹ́, lọ́jọ́ àìrí jẹ́, lọ́jọ́ kẹrẹ́ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, tá ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa.
Mo lọ jàre.
Ìfẹ́, ìfẹ́,
Oh, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ mi. Yeah.
Telling you I love you, 'cause you love of my life. Tí ìgbín bá fà, karahun ẹ̀ á tẹ̀lé. Ó yá jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí. Remember those days, how we used to live. Remember those days, how we used to be. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí.
Ohun tí ó dá ó dá,
Ayé mi jẹ́ kó pa mí.
kò lóko méjì kò dá ló ń jẹ́. Èérí ohun ìríra ni.
Kill me. Yeah.
Àwa ló yẹ kó máa gbé bí táwa ń gbé.
Yeah.
Ẹsẹ̀ ló yẹ kó máa gbé bí tẹsẹ̀ wà.
Yeah. This is the climax. Oh, shit.
Ooo, tini lójú jolè lọ.
Do that thing for me. Oh.
Ẹni tá fọkàn tán tó padà wá ṣohun ẹ̀gbin. Ọ̀nà tó tọ́ ṣóun ló yẹ ká gbà ṣóhun gbogbo.
I mean, ṣe mí léṣe. Ṣe mí léṣe o. Ṣe mí léṣe, ṣe mí léṣe, ṣe mí léṣe.
Ó kún wọ́rùn ò yẹ́díyẹ́.
Yeah. Yeah. Ṣe mí léṣe. Ṣe mí léṣe.
Ohun tó yẹ ni ló yẹ ni. Ó tì ní lójú, ó tì ní lójú jòlè lọ. Nígbà mo dé sọ onígbàjámọ̀ tí mo ra parí. Mo béèrè pé kí ló ń wá? Kí ló parí wá ní sọ onígbàjámọ̀? Ọba òkè tó dá wa, ó ti dá wa pé. Ó dá wa ní takọtabo, ká lè máa bí sí, ká sì máa rẹ̀ sí i. Ta dórí ohun gbogbo kodò, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ara ló ń pọ́n. Ilé ayé.
Yeah. Yeah. Ah!
Ah! Ah! Mm. Mm. Oh! Oh! Oh!
Ah!
Èérí
Àánú.
ohun ìríra ni.
Ah, Àánú, inú ẹ ti di jù, inú ẹ di Àánú.
Ọwọ́ ló yẹ kó máa gbé bí táwa ń gbé.
Ìgbọ́n títí àǹtí mi, nítorí mo ṣe fẹ́ rí máa jí pẹ̀lú ọ̀rẹ́ kọ̀ọ̀kan, mo ṣe ń kọra mọ́ gbogbo wọn torí mi túmọ̀ èyí tó lè máa bá ṣe irú ẹ̀.
Ẹsẹ̀ ló yẹ kó máa gbé bí tẹsẹ̀ wà.
Wọ́n àti ló ó tì mí lójú, inú mi ò dẹ̀ dùn Bánjí.
Ah, Bro Banji.
Ayé mi o.
Brother Banji.
Ẹni tá fọkàn tán
Ọ̀rọ̀ lárábìnrin yìí sọ̀kalẹ̀, ọ̀rọ̀ ní sísá Àánú sọ̀kalẹ̀ yìí náà.
tó padà wá ṣohun ẹ̀gbin.
Tell me. Torí ó dá mi lójú pé kò lè máa parọ́ mọ́ yín lórí ìjókòó.
Ọ̀nà tó tọ́ ṣóun ló yẹ ká gbà.
Bánjí,
Ṣóun gbogbo.
wojú mi, sọ pé nǹkan tíyàwó ẹ̀ sọ irọ́ ló pa mọ́ ẹ, kò rí bẹ́ẹ̀.
Òkun ọrùn ò yẹ díyẹ.
Jọ, mo fẹ́ gbọ́ báyìí ní kíákíákíákíákíákíá. Ó yá, sọ̀rọ̀ jáde.
Ohun tó yẹ ni ló yẹ ni.
Pastor, òótọ́ ni.
Ó tì ní lójú.
Ẹ́
Ó tì ní lójú jòlè lọ.
ẹnu mi wọnú sásọ.
Nígbà mo dé sọ onígbàjámọ̀ tí mo ra parí. Mo béèrè pé kí ló wá.
Àkọ́kọ́ mo regret ẹ̀. But gbogbo ẹ bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní secondary school ní boarding house.
Kí ló parí wá ní sọ onígbàjámọ̀. Ọba òkè tó dá wa, ó ti dá wa pé.
Lèmi àti Túbọ̀sún ti bẹ̀rẹ̀ ìwà pálapàla yìí. Àmọ́ nígbà tí a ti pàdé mọ́, mi ò ṣe mọ́.
Ó dá wa ní takọtabo. Ká lè máa bí sí, ká sì máa rẹ̀ sí i.
Not until ọjọ́ kan tèmi àti ẹ̀ tún rìnà pàdé.
Bro Banji,
Tá a dorí kodò.
ètò ẹ ṣe ikú díẹ̀ káàtó kẹ̀.
Òun náà ò padà ṣe mọ́.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n.
Mi ò padà ṣe mọ́. Àmọ́ brainwash mi, ó kó sí mi lórí gan.
Ilé ayé ń burú sí i, àló ń dá sí i.
But
Ohun tí ó dá ó dá, kò lóko méjì kò dá ló ń jẹ́.
mi ò ṣe mọ́. Jọ̀ọ́, I'm sorry.
Èérí
Nígbà tẹ́ ẹ pinnu pé ẹ dẹ́ṣẹ̀ irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, ṣe bẹ́ẹ̀ dẹ̀ bùn èmi gbọ́.
ohun ìríra ni.
Àjọ wọlé àdúrà tí gbogbo orú yánpọnyánrin yìí bá ti wáyé.
Àwa ló yẹ kó máa gbé bí táwa ń gbé.
Torí pé ọ̀rọ̀ ìtúsílẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹsẹ̀ ló yẹ kó máa gbé bí tẹsẹ̀ wà.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìgbàgbọ́ mi ni pé Ọlọ́run tó tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ilé ni á fún wa lójútùú sí i.
Ó tì ní lójú jolè lọ. Ẹni tá fọkàn tán. Happy, happy home.
Ǹjẹ́ níbi tọ́rọ̀ dé báyìí, arábìnrin Sista Àánú,
Happy, happy home.
mo mọ̀ pé ẹ ka Bíbélì yín dáadáa.
Happy, happy home. I love my home.
Ó sì jẹ́ kó yé wa wípé a ò gbọ́dọ̀ di ẹnikẹ́ni sínú. Ọkọ yín ti túbá, ó dẹ̀ ń tọrọ àforíjì.
Happy, happy home.
Ǹjẹ́ ẹ ṣetán láti dáríjì ọkọ yín?
Happy, happy home.
Ṣe tán.
Happy, happy home.
Olúwa ṣeun, ẹ̀mí mímọ́ ò ṣe.
Happy, happy home.
Màmá, ó dá mi lójú pé ẹ̀yin náà ti
I love my
Olúwa,
dáríjì arábìnrin báyìí.
ó ti dáríjì o, kí ló tún kù?
Olúwa ṣeun.
Mọ́mí.
Ìdáríjì pátápátá ó wà lọ́dọ̀ Ọlọ́run. Brother Banji, èmi mọ̀ pé Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nísìnyí tẹ́ ẹ ti ronúpìwàdà, tẹ́ ẹ ti sọ pé ẹ ò tún ṣerú ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí a fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́. Ẹ jẹ́ kí a gba àdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, kò sì rántí ibi tá mi lọ. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, tá ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Ìfẹ́, oh, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ mi. Yeah.
Telling you I love you, 'cause you love of my life. Tí ìgbín bá fà, karahun ẹ̀ á tẹ̀lé. Ó yá jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, Jẹ́ ká jọ wà títí. Remember those days, how we used to live. Remember those days, how we used to be. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí.
Má pa mí lẹ́kún o, má pa mí lẹ́kún, má gbòmìjẹ́ lójú mi ìfẹ́ yẹn. Mo ní kó má pa mí lẹ́kún.